Kò sí mi lájọ àjọ òkun, èèyàn ń tanra ẹni. The beauty of anybody's life is when you are relevant to your generation. Maybe because of the relevancy, I want to give glory to God. Some people came to me this morning and made vital discussion with me. Wọ́n dẹ̀ sọ àwọn kankan pé nínú ẹgbẹ́ yìí, èmi kọ́ ni mo dàgbà jù, èmi kọ́ ni mo lóye jù, èmi kọ́ ni mo mọ̀ act jù, èmi kọ́ ni mo handsome jù, which is just the bitter truth. Ẹni tọ́lọ́run bá fi síbẹ̀, òun Ọlọ́run ni. So that I am honored, honestly, ó jọ mí lójú gan, ó jọ mí lójú. I am not the kind of a person that actually pé bóyá ká máa gbé oyè dání. The only thing I believe in is whoever deserves nǹkan kan, kan ṣe nǹkan kan. But I never knew it's going to be as great as this. So like I said, once again, I want to say a very good, good big thank you. Like bí president wa ṣe sọ ń sìn, wọ́n ní this has come to stay. Annual Dele Odule drama competition during our well, Ọlọ́run Elédùmarè á kọ́ wa mọ̀ ṣe. Every year, on behalf of my very good self and my family, I will be giving whoever comes first ₦1 million. That is for me. I will be doing that from next year because I never knew it's going to happen today. Láti ọdún tó ń bọ̀ from me. Now, màá bá àwọn ọ̀rẹ́ mi, àwọn tí mo bá mọ̀, àwọn colleagues mi tó jókòó síbí náà. You are also well to do people. You also have what you can do to make it a successful program. Gbogbo yín náà ni màá bá sọ̀rọ̀ so that it's not going to be limited to this trophy alone. Láàárọ̀ yìí, mo wo iye owó tí ó likely kí Àbújá kan fi gbéra wọn débi. It's no joke. It's no joke. Even àwọn tó wá láti Ìbàdàn, wọ́n máa mọ ohun tó bọ́ lára wọn. So maybe we will now seek sponsorship for that particular event. So we will start doing that as from now. Àmọ́ bá a ṣe máa penetrate, a máa lọ bá àwọn èèyàn tí àwọn ọ̀gá wa tó wà lórí tébù yìí, tó bá ti lọ gba, tó bá ti wá wọ́n ṣe máa lọ raise owó káàkiri káàkiri láti fi ṣe conference. Àwa ṣẹ̀ṣẹ̀ wá wá bá a ṣe máa raise owó fún that particular program. Nígbà tí wọ́n bá ti yọ owó tí agbára conference bá lè fún yín, àwọn tí wọ́n máa manage that drama kìíní kan yẹn, àwọn tó máa handle ẹ̀, àwọn yẹn náà àwọn nǹkan tí wọ́n máa ṣe fún àwọn tí wọ́n bá gbé ìgbà orókè. But like I said, from my own purse, I'll be donating ₦1 million. Tí mo bá darúgbó, tí mo dàgbà dáadáa, tí mo darúgbó, tí mo kú, màá tó sọ pé káwọn ọmọ mi máa ṣe. So it will not die. Kò ní kú síbẹ̀.
Lágbára Ọlọ́run. Like I said, I have a lot of láì bọ́ síta láàrin wa ń bí a máa ṣe àbára wa sọ àdè máa ṣe. I have a lot of friends among you here. I have all younger colleagues among you here who will do it. Ṣẹ́rí, ẹ má jẹ́ kẹ́ ẹ má rí bí project Délé Òdùlé, ẹ jẹ́ ká rí bí project wa. And this one serves as eléyìí, ó fi hàn wípé gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kò ṣe kò waste, kò ṣe lásán. One day ó máa rí ìpẹ́. Mo lè ti bínú sẹ́yìn, mo lè ti àná, mo tún ti gbàládùra lé àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi nígbà tí wọ́n gbàdúrà pé wọ́n lọ ń tán máa ṣe inú ẹgbẹ́ tí máa fi bínú. Ọlọ́run níjó ṣẹlẹ̀. Àdúrà yẹn dẹ̀rẹ̀ tí mo fi sọ yẹn ni pé wọ́n ìbá àbú màámi, mi ì lè bínú. Màámi ni ẹni téèyàn lè bú tó lè dùn mí jù, torí kì í ṣe pé ó jẹ́ bákan, torí pé mi ì mọ̀ dáadáa ni. So mi kì í fẹ́ kán bá ń bú, torí ó ṣe ṣe kẹ́ni ẹ mọ̀ jù mí lọ, kó bá ń fi ilẹ̀ sáàyè ẹ̀, kó má wulẹ̀ bá ń bú. So inú mi dùn gan o, inú mi dùn gan o. This is the first time this kind of a thing is happening in the history of this. Tó bá ti ń ṣe tán, bóyá after the conference, àwọn artist yẹn náà a tún máa lọ sí abúlé wa ní Òru. A máa wo kankan tá a máa ṣe ṣáà tó jẹ́ pé this Dele Odule annual drama competition yìí will be big. Lágbára Ọlọ́run àṣìṣe.
Round of applause for His Excellency, the Emeritus President of Company. Ẹ ṣé. Kò ṣe pé àwọn ọ̀nà yín a fẹ́ máa tà fún yín. Ṣùgbọ́n if kò jẹ́ 100,000 lẹ́ fi sílẹ̀, we will still find money to make sure that the program is worth your name. That I can assure you, sir. Ṣùgbọ́n ìkan wà tí mo fẹ́ fort. Tẹ́ bá ti lò bí 40 years plus, 1 million ní value mọ́. Ní bá a ṣe ń lọ yìí, bá a ṣe ń gbà lọ, kò ní value mọ́. Bọ̀ mo mọ̀ wípé ẹ máa pẹ́pẹ́pẹ́. Whatever tí a bá máa gbogbo tá a sọ yìí náà, wọ́n lè má fi kankan lẹ̀. Kọ́kọ́ sọ pé ya company báyìí báyìí báyìí, ẹ bá mi ṣe nǹkan báyìí fún wọn. I know that very soon a máa bá débi wípé a máa máa gbé mọ́tò fún ẹni tó bá first. That I can assure you. So on this note, fún gbogbo ẹ tó wà bí pátá, kò sẹ́ni tó tí ì rí tó wà níbí. Mo fi costume búra, mi ì tí ì mọ tó wà, mi ì mọ̀ bóyá báyìí bóyá kò padà fún àbí blue, mi ò rí. Ó ṣẹlẹ̀ kí chairman lọ mú wá ní wọ́n ti já pẹ́ẹ́nì kan. Ó yẹ ló yẹ. Bàbá.
And I want to say good afternoon, His Excellency, Prince Dele Odule. So, and every other, because of our time, I have to be conscious of our time, and all the excos that are present here. And I'll go further by saying good afternoon, gentlemen and ladies. We have it as a duty to make sure that honor is accorded the man that honor is due to. And in doing this our little bit, we discover that our principal, a man of honor, a man of integrity, A man whose exactitude is never doubtful. A man that one can say is an achiever. He has actually come this far and is about leaving the association better than he has met it. We are very proud to say we have an achiever as our president. God bless you, sir. God bless you, sir. We have this little token gift to present to him as a form of award.
Well, ẹ ṣé o, thank you so much. Ìgbà tí wọ́n ń sọ tí PRS wọ́n ń sọ director of publicity, mo ní no, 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 and that is the truth. Result dá lẹ́yìn iṣẹ́. Mi ò tí ì parí iṣẹ́ rárá. Second half mo ṣẹ̀dé, mo bá third quarter lọ. Ṣùgbọ́n tí n bá sọ pé no délẹ̀, àwọn state tó fẹ́ fún láwọ̀ ti pọ̀ gan, kò sẹ́ni tí mo dá lórí o. Local government rẹpẹtẹ mà ní no. Àwọn olùfẹ́ wa fún ẹgbà tó wá ń ṣiṣẹ́ lọ́wọ́, ojúṣàjú ló pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn olùta fún Délé Òdùlé yìí nígbà tó kúrò lórí oyè òní well deserved award and honour. But ẹ ti ṣe torí ẹ̀yin tẹ wà bíi ẹ̀yin SSAs yẹn, ojoojúmọ́ là ń já o. Ní Ọlọ́run, everyday ẹ ṣe lè dá, ẹ ṣe lè dá, ẹ ṣe lè dá. Mi ò bá sọ̀rọ̀ àti bí jẹrin, but wọ́n rí pé tá à ń jà fún is not a personal issue. Ká lè better than yesterday òní. I thank you. God bless you. Ẹ ṣé, this is deeply appreciated. Ibi ẹ̀ tí mo náà jáde, àgbàdo ni wọ́n bẹ̀. Thank you so
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.